Kálẹ́ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Odùduwà TV Radio. Ẹ jọ̀ọ́, a ní ìkéde pàtàkì kan tá a fẹ́ fi tó yín létí. Bẹ́ẹ̀ ṣe ń wòran àwòrán yìí, àkọ́kọ́ mo kọ́kọ́ fẹ́ kẹ́ gbọ́ orin yìí ná. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ ni. Àmọ́ nǹkan tó ṣe pàtàkì jùlọ lẹ́yìn ẹ̀ ni pé mo fẹ́ kẹ́ bá wa lọ subscribe sórí channel tá a máa fi hàn yín lẹ́yìn orin yìí. Torí àwọn YouTube wọ́n ti bẹ̀ sí ń ṣe kọ́tọ̀kọ̀tọ̀ wọn, wọ́n ti bà nǹkan jẹ́ lórí Odùduwà TV Radio 1. A sì máa máa lò ó, àmọ́ a kàn máa fi máa polówó ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá tí subscribe sórí Odùduwà TV Radio 2, ẹ bá wa lọ subscribe síbẹ̀. A máa fi link yẹn sórí fídíò yìí tá bá ti tán. Mo fẹ́ kẹ́ wò ó, kẹ́ dẹ̀ lọ bá wa subscribe bá ṣe ń wò ó. Àmọ́ ká tó lọ, a ní orin kan tí mo fẹ́ kí ẹ fetí sí. Orin tí mo eléyìí, mo fẹ́ kẹ́ bá wa lọ sí, màá fẹ́ kẹ́ bá wa lọ sórí Odùduwà Citizen AY, kẹ́ bá wa subscribe náà ń bẹ̀ lórí yẹn, torí orin yẹn ó gbóná gan. A dẹ̀ fẹ́ kí àwọn èèyàn kan máa wo kinní yẹn, torí ọ̀rọ̀ tó wà ń bẹ̀, pidgin ló jẹ́ o. Ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ó ṣe pàtàkì, mo fẹ́ káwọn èèyàn wò. So ẹ bá wa subscribe lórí platform yẹn, Odùduwà TV Radio 2 tá a máa fi hàn yín àti Citizen AY. Ẹ jẹ́ ká gbọ́ orin yìí, àwa tẹ̀síwájú. Ẹ ṣeun, ẹ jẹ́ ká gbọ́ orin, ẹ jẹ́ ká gbọ́ tó òun rèé.
Citizen AY. My people, oh, I throw a salute. Hey, hey. Make una hear, oh. How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? Oh, how long? How long? How long una go dey suffer? My people, we don tire inside Nigeria. Na slave camp we dey oh. Na so my people, we don tire for the country wey dem dey call Nigeria. Na slave camp oh. The time don knack wey we suppose stand up for our right oh, stand up for our right oh. The time don knack wey we suppose stand up oh, for our right oh, for self-determination. How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? Oh, how long? How long? How long una go dey suffer? Abdulsalam na fake man. Na him put that yeye constitution for your head, yo. Na so. Abdulsalam na fake man. Na military man come tell una say una get constitution. No be lie, na lie o, na fake, na fraud o. That yeye constitution, na him dem dey claim close una eye o. Make una wake up, make una wake up o. How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? My people, I wan make una know say oh, self-determination oh, na your right oh. Confirm. My people, I wan make una know say oh, self-determination na your right yo. Confirm. You must fight for your right. You must stand for your right. You must get up, stand up. You must tell your people for your village, for your town, for your city, and inside country where you dey oh. Atiku, Èmi ló kàn, or Peter Obi.
No be the solution. Na dissolution na im be the solution. Make una wake up, wake up, make una wake up, wake up. Time don knack. Gbagam gbagam. You be Yoruba man, you be Biafran. I wan make una know say self-determination na your right you. How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? Oh, how long? How long? How long una go dey suffer? Yoruba land na your land yo. Middle Belt na your land yo. Hausa land na your land yo. Biafra land na your land yo. No be Nigeria, no be Nigeria, no be Nigeria, no be Nigeria. Rárá rárá o.
Bẹ́ẹ̀ gan ni, kì í ṣe Nàìjíríà, ilẹ̀ wa ni, ilẹ̀ Yorùbá, ilẹ̀ àwọn ọmọ Yorùbá ni. Tọrọ mi yé yín, nǹkan tó rìn yẹn sọ nìyẹn. Tó mo fẹ́ kẹ́ bá wa máa pín in bá ṣe ń gbọ́ ètò yìí. Ẹ má gbàgbé o, ẹ bá wa lọ sórí Odùduwà TV Radio lórí 2, ibẹ̀ la máa lọ sìn. Ẹ jẹ́ kí n fi hàn yín. Ṣé rí 2, 1 la wà, 2 la wà ń sìn. So ẹ jẹ́ má bínú, 1 la wà. Ẹ má jẹ́ kí n lọ sí 2. 2 mo fẹ́ lọ báyìí, mo fẹ́ máa lọ sí, ẹ jẹ́ ká lọ sí 2. So 2 yẹn la máa rí sàn nsìn yẹn. Mo fẹ́ kẹ́ bá wa máa subscribe sórí ẹ̀. Ẹ jọ̀ọ́, torí gbogbo tí wọ́n ṣe yìí, ó kàn ara wọn náà ṣe, kò ṣàwà o. Tí wọ́n mi yẹ ara wọn náà ṣe. Ẹ jẹ́ kí n mú 2, 2 dà, ẹ̀hẹ́n, 2 rèé. Ṣe rí Odùduwà TV Radio 2? Ẹ bá wa lọ subscribe. Tí a bá ti débẹ̀, ẹ kàn tẹ subscription ni. So mo máa gbé jáde nsìn ẹ lẹ́yìn tá a bá ti ṣètò, ẹ máa rí tó máa wọlé. So màá fẹ́ kẹ́ bá wa lọ síbẹ̀ yẹn, kẹ́ bá wa subscribe, kẹ́ subscribe sórí, kẹ́ bẹ̀rẹ̀ sí subscribe. Ẹ rí pé èèyàn 7 péré ló wà lórí yẹn sìn. Wàhálà tẹ́ bá lọ wo ti tọ̀hún yẹn, a ti fẹ́ wọ 10,000, 10,000 la ti fẹ́ wọ̀ nínú ti eléyìí tí wọ́n dá dúró yẹn. Àmọ́ kò ṣe nǹkan kan, ó bà ní kò bàjẹ́, a dẹ̀ máa ṣàtúnṣe yẹn, à gbé eléyìí náà, à gbé. Mo nígbàgbọ́ pé ẹ darapọ̀ mọ́ wa, gbogbo tá à ń sọ yìí náà, ẹ gbọ́. So ìyẹn bẹ́ẹ̀. So ẹ má gbàgbé, máa fi sórí, máa fi sínú kíní ọ̀rọ̀ àkọọ́lẹ̀ tí máa kọ́lẹ̀, ẹ máa rí tó máa jáde. Ṣọ́rọ̀ mi yé yín. Ìkejì tí mo fẹ́ lọ sìn, mo fẹ́ lọ sórí ti Citizen AY. Mo fẹ́ kí ẹ bá wa tẹ̀lé eléyìí, kẹ́ ẹ bẹ̀ sí ní pín eléyìí nù fún àwọn èèyàn, ẹ bẹ̀ sí ní pín fún àwọn èèyàn gidi gan ni. Màá fi yẹn náà síbẹ̀ kẹ́ lè rí. Mo fẹ́ kẹ́ rí eléyìí. Ìyẹn ni eléyìí tí orin tí mo kọ́ ń sìn, ibẹ̀ yẹn gangan ló wà. Ẹ rí pé mo eléyìí wà láàárín, so kò ní ṣe pé kò sí nǹkan kan, kò sí ọ̀rọ̀ lórí ẹ̀, kò sí nǹkan kan tó máa dá yín láti, tó máa ẹ̀ ní, tó máa dín yín lọ́wọ́ láti gbọ́ orin yẹn dáadáa. So eléyìí òun rè. Mo fẹ́ kẹ́ ẹ bá wa lọ sí bíbà. Màá rọ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ bá wa ṣe kínní, òun dẹ̀ ọ̀nà òun rè. So tẹ́ bá rí, tẹ́ bá ti débẹ̀, òun rè. So tẹ́ bá ti débẹ̀ yẹn, kẹ́ bá wa subscribe, ẹ bá wa lọ síbẹ̀, ẹ kàn tẹ subscription button yẹn, ẹ kàn tẹ bá mo lọ́wọ́ àtẹ̀mú. Ẹ jẹ́ má bínú, òun náà mò ń wá yìí, màá fi hàn yín. Anyway, ẹ ṣáà ti tẹ, tẹ bá ti rí, ẹ ti tẹ ẹ tẹ subscription button, òun náà mò ń wá bọ̀, mi mọ tí ó wà níbí báyìí, but tẹ bá máa tún fi link yẹn náà, máa fi síbẹ̀ fún yín. So ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọ̀rọ̀ méjì yẹn, Odùduwà TV Radio 2 àti Citizen AY, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe síbẹ̀, kí ẹ dẹ̀ sọ fáwọn èèyàn orin yìí lórí Citizen AY. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa pín, kẹ́ máa pín, kẹ́ máa pín, bó bá ṣe ń wọlé, kẹ́ máa pín, ó ṣe pàtàkì. Ẹ tó bá ti ṣe, mo tún lè ṣe ètò live ká tún wá sọ̀rọ̀ lórí ẹ̀. A sì máa máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lórí Odùduwà TV Radio 1. Àmọ́ yẹn, YouTube wọ́n ti bàjẹ́ mọ́ wa lọ́wọ́. A dẹ̀ fẹ́ kí àwọn èèyàn kan máa gbọ́ ohun tá a máa sọ dára lórí Odùduwà TV Radio 2. So ní tó máa wáyé nìyẹn. So ẹ ṣeun gan ni o. Ká tó lọ lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká tó gbọ́ orin yẹn. Ẹ gbọ́ ní orí YouTube níbi tó ti gbé wà gangan. Ẹ̀hún rẹ̀, ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí. Ṣe ká ṣe báyìí.
Citizen AY. My people, oh, I throw a salute. Hey, hey. Make una hear, oh.
How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? Oh, how long? How long? How long una go dey suffer? Abdulsalam na fake man. Na he put that yeye constitution for your head, yo. Abdulsalam na fake man. Na military man come tell una say una get constitution. No be lie, na lie o, na fake, na fraud o. That yeye constitution, na him dem dey create close una eye o. Make una wake up, make una wake up o. How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? Oh, how long? How long? How long una go dey suffer? My people, I wan make una know say o, self-determination o, na your right o. Confirm. My people, I wan make una know say o, self-determination na your right o. Confirm. You must fight for your right. You must stand for your right. You must get up, stand up. You must tell your people for your village, for your town, for your city, any inside country where you dey o. Atiku, Èmi ló kàn, or Peter Obi no be the solution. Na dissolution na im be the solution. Make una wake up, wake up, make una wake up, wake up. Time don knack. Gbagam gbagam. You be Yoruba man, you be Biafran. I wan make una know say self-determination na your right you. How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? Oh, how long? How long? How long una go dey suffer? Yoruba land na your land yo. Middle Belt na your land yo. Hausa land na your land yo. Biafra land na your land yo. No be Nigeria, no be Nigeria, no be Nigeria, no be Nigeria. Rárá rárá o.
Tó ẹ ṣeun, òun lẹ ti gbọ́ yẹn, orin yẹn lẹ ti gbọ́ yẹn, ó wà lórí Citizen AY lórí YouTube. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ subscribe síbẹ̀ yẹn náà. So Odùduwà TV Radio 2, a máa fi link yẹn síbẹ̀. Citizen AY, a máa fi link méjèèjì síbẹ̀, ẹ bá wa subscribe sí. So àrùjì báyìí lọ, ẹ ṣeun gan ni o. Ọ̀rọ̀ òmìnira yìí á tẹ̀ wá lọ́wọ́, á jẹ́ ká sowọ́pọ̀. N tí ọ̀rọ̀ yẹn ṣe pàtàkì sórí ẹ̀ ni pé gbogbo ara ti mọ̀ pé ẹ̀tọ́ wa là ń jà fún láti gba òmìnira yìí. Àdẹ̀lẹ̀ ẹ̀yin àtàwọn tó wà lóko o, àtàwọn tó wà ní abúlé o, àtàwọn tó wà ní gbèríko o, àtàwọn tó wà ní àdúgbò o, àtàwọn tó wà ní títì kan sí títì kejì o, àtàwọn tó wà ní ìpínlẹ̀, ìpínlẹ̀ kékeré, ìpínlẹ̀ ńlá, gbogbo wa lápapọ̀ a láti gbé ìgbésẹ̀ yẹn lápapọ̀ láti gba òmìnira. Àwọn tó wà nílé pàtàkì jùlọ, wọ́n dẹ̀ ní ipa láti kó nínú kínní. Torí náà, a rọ gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí òmìnira wa. Kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan ni. Citizen AY ló kí n lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, má gbàgbé, ẹ bá wa subscribe sórí Odùduwà TV Radio 2 àti Citizen AY lórí pẹ̀lú orin yìí. Tẹ bá ti lọ sórí yẹn, orí orin yẹn, ẹ bá máa kọ comment orí ẹ̀, kẹ máa kọ comment orí ẹ̀ lórí Citizen AY, kẹ máa pín fáwọn èèyàn kó lè máa lọ kí yíká, torí ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ṣe pàtàkì gan. Ẹ ti gbọ́ orin yẹn, ó ṣe pàtàkì gan ni. Ó wá láti ọkàn mi, orin yẹn wá láti ọkàn mi ni pé nǹkan tí a lè fi sọ gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire jí, àtàwọn Ìgbò náà, àtàwọn Middle Belt tí wọ́n fẹ́ máa lọ, ká lè sowọ́pọ̀ ká máa lọ. Àrùjì báyìí lọ, ẹ ṣeun, ó dìgbà kan náà, ẹ ṣeun, ó dàbọ̀, bye.